That the rest of the world will be indifferent to the continent's underdevelopment as long as it continues to supply raw materials without deriving commensurate value. The president made the remarks while receiving a delegation of the African Mineral Strategy Group, AMSG, at the State House, Abuja. President Tinubu said African nations must work together to stop a pattern of resource extraction that leaves producing countries impoverished, while others reap the benefits of industrial processing and technological advancement. He urged African governments to invest more in research, development, and refining capacity, stressing that such investments would help build a knowledge-based economy capable of improving living standards across the continent. The presidency has maintained that Nigeria is not under siege, despite ongoing security challenges in parts of the country. Special Advisor to the President on Information and Strategy, Bayo Onanuga, stated this while fielding questions from newsmen. Onanuga urged that reports of insecurity often create impression that the entire country is unsafe, stressing that incidents of violence and criminality are limited to specific locations. According to him, many Nigerians continue to travel across the country without encountering security threats, citing personal experiences of traveling by road within the country and referenced accounts from other Nigerians. Onanuga urged Nigerians not to conclude that the entire country is under siege, because of reports of attacks and kidnapping. Meanwhile, as part of ongoing efforts to enhance security, the Oyo State government has declared a 10-hour curfew in 10 local government areas. Governor Seyi Makinde approved the declaration in a memo issued by Secretary to the State Government, Professor Musibau Babatunde. According to a release signed by the Special Advisor to the Governor on Media, Dr. Sulaiman Olanrewaju, the curfew takes effect from today, Wednesday, 24th of June, 2026. The curfew, which is between 4 p.m. and 8 a.m. and lasts for 48 hours in the first instance, affects local government areas bordering the Old Oyo National Park. The affected local government areas include Orire, Oorelope, Irepo, Shaki West, Shaki East, Atisbo, Itesiwaju, Iseyin, Olorunshogo, and Atiba. The memo urged residents of the affected local government areas to comply fully with the directive as security agencies intensify operations to ensure safety of lives and property. As environmental challenges such as flooding, erosion, and climate change continues to affect communities, experts are stressing the importance of tree planting as a sustainable way of restoring and protecting the ecosystem. A forestry expert says tree planting goes beyond beautifying the environment, describing it as a critical step towards environmental sustainability and the well-being of future generations. Hawal Ibrahim compiled the report.
Vital role in maintaining ecological balance, but increasing human activity such as urbanization, road construction, and indiscriminate tree felling continue to threaten the environment. Experts say the persistent removal of trees without adequate replacement is contributing to environmental challenges, including flooding, soil erosion, rising temperatures, environmental degradation, and weakening nature's ability to sustain a healthy ecosystem.
And as long as we are not planting back, there will be repercussions. Repercussions starts from direct sun rays hitting the ground. The trees are supposed to be a sink to absorb whatever heat the sunlight is bringing to prevent the environment being warmed up, being heated up. And so when that is not in place, what do you have? You have very serious downpours, you have very strong winds, we have erosion, and then we have flooding, which is destroying our environment, making it difficult to inhabit. So
He explained that trees help absorb carbon emission, regulate temperature, and serve as natural barrier against flooding, erosion, and other adverse weather conditions.
A forestry expert advocated a replacement strategy in which multiple trees are planted for every tree felled to ensure the sustainability of forest resources and environmental stability.
You are not planting trees. Now, what are you leaving as a heritage, as a legacy for future generation? You won't come round and tell them that the whole place used to be bare. It was not bare. We used to have forests, we used to have vegetation, we used to have trees, we have shrubs, and we just remove them wantonly without caution vegetation. So these are very, very serious reasons why we need to plant trees.
Beyond their environmental value, Mr. Joseph said trees provide numerous economic and health benefits, including timber for construction and furniture making, as well as medicinal products used in traditional health care. He also encouraged the planting of fruit-bearing trees such as African cherry, African pear, and soursop because of their nutritional, medicinal, and environmental benefits. Mr. Joseph urged Nigeria to embrace tree planting as lifelong culture and recommend its inclusion in school curricula to promote environmental awareness and conservation among younger generations. Awau Ibrahim, BCOS News.
BCOS TV is now on Niger TV app, and you can watch us from any part of the world. BCOS website is also live. Kindly visit www.bcostv.com. You can also reach us on GoTV channel 134 and channel 113 on Star Times. Now, before I go, security is everybody's business. If you see something, say something. That ends the midday news. Good afternoon, and thanks for watching.
Wọ̀kúwọ́kú ló rọrùn pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn, polówó ọjà yẹn tàbí fi tó tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí, bóyá nípa àpàdé, nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe. Ẹ torí agbágbé àgbáyé kí ẹ̀ náà tẹ́ fẹ́ ṣe hàn wá. 09158703300 lórí agbágbé kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà ìkan náà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀, stress free, courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ile Akede, Orita Basọ̀run, Ibadan again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class of its own.
Before, to see a doctor, you must pay money first. Today, today, things don change inside Oyo State. You register with money, you collect treatment 1 year.
If I want to rate OYSHIA, I will give the agency 99%.
He paid it back. The import of that is that pensioners are on insurance scheme free of charge.
Don't do such nice treatment. Renters call. Number pikin.
Ẹ káàsán bẹ̀rù ẹ̀yìn wa, mo sì kì í pè káàbọ̀ sórí ìròyìn wa, IROYIN OJOKANRI fún tòní. Gbẹ̀ngà Olókèdè lórúkọ tí mò ń jẹ́. Iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa Nàìjíríà ti fìdí rẹ̀ múlẹ̀ pé ogun kankan kò ja orílẹ̀-èdè Nàìjíríà ó, bó tiẹ̀ jẹ́ pé àwọn apá ibìkan orílẹ̀-èdè yìí ń kojú ìpèníjà lórí ọ̀rọ̀ ètò ààbò. Olùdámọ̀ràn ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ààtò, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, yóò sọ̀rọ̀ di mímọ̀ nígbà tó ń dáhùn ìbéèrè lásìkò tó ń kópa lórí ètò iléeṣẹ́ tẹlifíṣàn kan. Ó sọ̀rọ̀ nípa ìròyìn ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ bó ṣe máa ń jẹ́ kí àwọn èèyàn rò pé gbogbo orílẹ̀-èdè yìí ní ètò ààbò sí. Ó ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ń wáyé náà jẹ́ ti àwọn agbègbè kọ̀ọ̀kan, ṣùgbọ́n kì í ṣe ní gbogbo ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Gẹ́gẹ́ bó ṣe wí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilẹ̀ yìí ló ń ṣiṣẹ́ tí wọ́n sì ń rìnrìn àjò káàkiri ilẹ̀ yìí láì kojú wàhálà kankan. Ó sọ̀rọ̀ nípa ìrírí tiẹ̀ náà nígbà tí òun ṣe ìrìn àjò káàkiri ilẹ̀ Nàìjíríà lórí ilẹ̀ tí kò sí wàhálà lásìkò náà. Ọ̀nànúgà wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe gbà pé gbogbo ilẹ̀ yìí ni ogun ń jà o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ti fọwọ́ sí ìkéde kónílé-ó-gbélé oníwákàtí 16 ní àwọn ìjọba ìbílẹ̀ 10 kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ara yan láti jẹ́ kí okun ètò ààbò tó lè sí dandan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ìwé kan tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀jọ̀gbọ́n Musibau Babátúndé, fi síta, ìṣèdè kónílé-ó-gbélé náà ni yóò bẹ̀rẹ̀ láti ọjọ́rú ọjọ́ 24 oṣù kẹfà ọdún yìí. Ojoojúmọ́ ni ètò náà yóò máa wáyé bẹ̀rẹ̀ láti aago 4. Agbègbè náà ni wọ́n rọ̀ láti tẹ̀lé àṣẹ tuntun náà kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò lásìkò ìṣèdè náà. Bí ìpèníjà tó ń kojú àyíká bí ìṣẹ̀lẹ̀ ìkún omi, agbára òjò àti àyípadà ojú ọjọ́ ṣe ń ṣe àkóbá fún àwọn agbègbè, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ti ṣe àtẹnumọ́ pàtàkì igi gbíngbìn gẹ́gẹ́ bí ọ̀nà láti dá àwọn èròjà tá à ń pàdánù lórí ilẹ̀ padà àti láti dáàbò bo àwọn nǹkan tó wà nínú igbó àti ẹranko inú rẹ̀. Akọ́ṣẹ́mọṣẹ́ nípa àwọn igi gbíngbìn ṣàlàyé pé ọ̀rọ̀ igi gbíngbìn kọjá ká fi bu ẹwà kún àyíká nìkan o, àmọ́ ó ṣe àpèjúwe rẹ̀ bí ìgbésẹ̀ tó ṣe pàtàkì láti fẹsẹ̀ ààbò àyíká múlẹ̀ àti ìgbáyégbádùn àwọn ìran tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Akọ̀ròyìn wa Hawau Ibrahim ṣàkójọpọ̀ ìròyìn náà, ìròyìn tó kù rèé lẹ́nu Olúwaṣeun Akínọ̀sùn.
Ipa pàtàkì ni igi ń kó nínú mímú kí àwùjọ wa kó dùn ún wò kó sì tún dùn ún rí. Àmọ́ bó ṣe jẹ́ wípé àwọn èèyàn máa ń ṣe àwọn nǹkan tí kò yẹ, lára rẹ̀ ní ìwà ọ̀làjú, àtúnṣe ojú ọ̀nà àti gígé igi lọ́nà tí kò tọ́, èyí tó ń dúnkookò mọ́ ìdúró re àyíká. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé gígé igi láì gbìn míì láti fi rọ́pò ló ti ń ṣe àkóbá fún àyíká wa. Lára rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ìkún omi, àgbàrá tó máa ń ya bo ojú pópó, kí ojú ọjọ́ máa gbóná àti àwọn nǹkan mìíràn tó máa ń rọ̀ mọ́ àyípadà ojú ọjọ́. Ẹnìkan tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa igbó àtàwọn nǹkan tó wà nínú rẹ̀, Ọ̀gbẹ́ni Gbádébọ̀ Joseph, tọ́ka sí wípé gígé igi nígbà gbogbo máa ń ṣe àkóbá fún àyíká, èyí tó tún máa ń mú kí àwọn nǹkan abẹ̀mí tó ń bẹ ní àyíká má tọ́jọ́.
Níbi tá a bá agbègbè àti àyíká wa dé nìsín, a rí i wípé kò sígi mọ́ tààrà. Àwọn èèyàn ti gé igi fún ọ̀pọ̀lọpọ̀ ohun tá à ń lò wọ́n fún bíi ilé kíkọ́, a fẹ́ ṣe ọjà, a fẹ́ ṣe títì. Wọ́n á kàn gbé katapílà sínú, wọ́n á bẹ̀rẹ̀ sí máa gé bàbá igbó jẹ́, wọ́n á máa gé igi. Àwọn nǹkan wọ̀nyí ó ń mú ìṣòro wá fún wa. Ìṣòro tó ń mú wá fún wa ni pé àwọn òjò tó ń rọ̀ tó heavy, tó lágbára, tí ó jẹ́ pé ó máa mú atẹ́gùn líle dání wọ̀nyẹn, àìsígi ló ń fà á. Àwọn ooru burúkú tó máa ń mú wa tá máa máa làágùn níta nínú ìta nínú atẹ́gùn ńbẹ̀ yẹn, àìsígi ló fà á, torí pé igi ó ní àǹfààní láti fa àwọn agbára tí òòrùn ń gbé bọ̀ nílẹ̀. Àwọn ewé igi ó máa ń fà á, á jẹ́ kó dínkù. Ṣùgbọ́n nígbà tá à jẹ́ kí igi dúró, àwọn nǹkan wọ̀nyí ó dàbí ẹni pé ó ń ba ojú ọjọ́ jẹ́, ó dẹ̀ ń ba àyíká jẹ́.
Ó ṣe àlàyé síwájú wípé igi máa ń ṣe ìrànwọ́ láti fa èéfín mu lójú afẹ́fẹ́, ó máa ń mú kí ojú ọjọ́ kó tún báàyàn lára mu, bẹ́ẹ̀ ló tún máa ń dènà àwọn nǹkan bí ìṣẹ̀lẹ̀ ìkún omi, àgbàrá àti àwọn nǹkan mìíràn tó lè léwu fún ojú ọjọ́. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ yìí wá dábàá ká máa gbin igi lọ́pọ̀, pàápàá jùlọ Nígbà yòówù tí igi kan bá wó lulẹ̀, láti rí dájú wípé ààbò tó péye ń bẹ fún àyíká wa kí àyíká wa sì tún dúró re.
Ìmọ̀ràn wa tá à ń sọ ni wípé ká gbìyànjú láti jẹ́ kí a máa gbìn igi, bóyá sí àyíká ilé ni o, bóyá sí agbègbè ni o, níbi tá a bá ń gbé gẹ́gẹ́ bí ìlú, a gbọ́dọ̀ dá àwọn ibìkan sí tá a máa fìyà sọ́tọ̀ pé igi la máa gbìn síbí. Tá a bá gbin igi, irú igi báyẹn, ó sì wúlò fún àwọn nǹkan tá a fẹ́ fi ṣe. A fẹ́ fi igi dáná, a fẹ́ fi igi ṣèédú, a fẹ́ fi igi kan àga, a fẹ́ fi igi kan ilé, a sì lè mú níbẹ̀ ká lò ó, á dẹ̀ gbìn padà. Ìmọ̀ràn wa ni pé tó bá gé igi kan fún ìdíkìdí, gbìyànjú láti gbìn márùn-ún padà. Torí nínú márùn-ún tó gbìn padà yẹn, bóyá a lè rí méjì tàbí mẹ́ta tó máa yè kí àyíká wa lè dára.
Yàtọ̀ fún wípé igi ń dáàbò bo àyíká, Ọ̀gbẹ́ni Joseph fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé bẹ́ẹ̀ ló tún mú ìgbéga bá ètò ọrọ̀ ajé àti ètò ìlera àwọn èèyàn. Lára rẹ̀ ni gbíngbin igi èyí tí wọ́n ń lò fún láti fi kọ́lé àti láti fi ṣe àwọn nǹkan èlò nínú ilé bíi àga ìjókòó àtàwọn nǹkan mìíràn. Bẹ́ẹ̀ ni igi tún wúlò fún pípèsè àwọn oògùn tá à ń lò lábẹ́lé, èyí tí àwọn onítọ́jú ètò ìlera tó jẹ́ ti ìbílẹ̀ máa ń ṣe àmúlò. Ó tún rọ àwọn èèyàn láti máa gbin àwọn igi eléso bíi igi àgbálùmọ́, igi píà àti àwọn igi mìíràn tó ń so èso lọ́nà tí yóò fi máa pèsè àwọn nǹkan tó ń ṣara lóore fún.